Ìjọba bọ̀ gbogbo ilẹ̀ Yorùbá pátápátá ọlọ́yọ̀.
Bàbá ó lọ́wọ́. Ibẹ̀ la wà yìí.
Bàbá tó já wa tán.
Tó já wa tán gbéṣẹ́. Àwọn ọmọ káàárọ̀ òjìrè.
Àwa la máa jà
Àwọn la máa jà fún wa.
Yorùbá nation.
No going back. Odùduwà nation.
No going back.
Wọ́n ṣàdúrà lọ́wọ́ náà.
Àṣàdúrà à ń ṣépè ní.
Ta ló ní koro? Ọ̀yá náà.
Ló ṣe barabalẹ̀.
Ọlọ́ ní kí àbí.
Ó wà ń bẹ́ẹ̀ máa fídíò lọ́kọ̀ máa mọ̀ pé youth leader wa ti wá ó wà kẹ̀nẹ́ bí ó wà pẹ̀lú owó ajé àti olówó fẹlá. Àrò mẹ́ta ni àgbọ̀dọ̀
Tí ò ń dọ̀bẹ̀.
Àwọn mẹ́rin àwọn táwa dúró nǹkan. Ṣáwa àwọn wà lẹ́yìn àbí.
Níbo?
Ìjẹ̀bú Òde Gbolú tàmí lágbàgì.
Yorùbá nation. Yorùbá nation.
Mo ṣáà sọ.
100, 100. Torí àrùn mẹ́ta 100.
Bẹ́ẹ̀ni.
Àrùn 1,000 ó pọ̀.
Káàkiri ẹ̀ ká gbẹ́nu sí lóbi àtẹ̀yìn.
Ẹ ó yà lọ sí káṣí.